ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpẹ̀lẹ̀ ẹ̀sán rere, ọba tí ó fún wa láǹfààní àti máa sẹ̀mí di ọjọ́ tòní, tó sì tó fún wa ní àǹfààní àti lè kójọpọ̀ nínú mọ́síláṣí alápọ̀nlé láti tẹ̀síwájú nínú tafsiri wa ti ọdún yìí ní ètà wà nínú sóràtún nìsá. Kí ọlọ́ọ̀bá kí ó se gbogbo ń tàà ń gbọ́ níbí àti níbòmí náà kó se ní ohun àwíjàre fún wa níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, kọlọ̀bọ́ mọ́ se ní ohun àbálẹ́jọ́ fún wa níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Kó tó di pé a tẹ́síwájú nínú áyà tá ti gbéra, a kí àwọn ọba wa káàbọ̀. Marhaban bikum, ọba Yorùbá Gombe. Abẹ́ Ọlọ́run ọba lékí ọlá, ìsọ́ tó nípan àtààbò rẹ̀ tó gbòòrò kó fi máa sọ yín kó sì máa bò yín. Gbogbo bá ti mọ̀ yín ní àtàrí dáadáa ìgbìyànjú láti pé bóòlẹ̀ sí ó se ní ìlọsíwájú, ọlọ́ọ̀bá ọba lékí ọlá kò ní jẹ́ kí ẹ fà sẹ́yìn. Ọlọ́ọ̀bá kí ó tún máa se àlékún bíbò arziki. Gbogbo àwọn bàbá wa tí wọ́n gbárùkù tìyín náà, ọlọ́ọ̀bá ó jẹ́ kí wọ́n pẹ́ fún wa látàrí dáadáa. Ọlọ́run ọbó jẹ́ wọ́n pẹ́ fún wa látàrí ìgbé ẹ̀sìn ga àti súnà nabi sallallahu alaihi wasallam. Gbogbo tí jẹ́ aburú, Ọlọ́run ọba yóò sọ gbogbo wa pátá. Gbogbo tí Ọlọ́run ọbó se fún yín ní arziki àti hikima tẹ́ fi jẹ́ ọba tí ó kó àwọn àlúmà jọ tí ẹnu sì kò lórí wọn, Ọlọ́run bó se fún yín. Gbogbo ibi tó kù díẹ̀ káàtó sí gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló kù díẹ̀ káàtó ní gbogbo òsẹ̀mí rẹ̀, Ọlọ́ọ̀bá yọba wà díbẹ̀. Ọlọ́run bò ní fi hẹ́ nìkan, torí pé téèyàn bá kù díẹ̀ káàtó, tọ́lọ́bájọ́ Ọlọ́run ọba nìkan lọ́mọ ó bò lásìrí nù, ọlọ́bọ̀ gbogbo wa lásìrí. Anabi sallallahu alayhi wa sallam sì fi yé wa pé ẹ̀dá tọ́lọ́run ọba bá bò lásìrí níbi tó kù díẹ̀ káàtó sí ilé ayé, ọlọ́bọ̀ tún bò lásìrí níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Kọ́lọ̀ bò gbogbo wa lásìrí níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama àti láyé ń bì. A tẹ̀síwájú láti ọ̀rọ̀ ọlọ́ọ̀bá tó ní wa in imra'atun khafat min ba'liha. Ṣùgbọ́n kó tó dìgbà náà, áyàtà kàkàn lánàá nínú suratul Nisa, ọlọ́ọ̀bá ọba àlekè ọlá ó ní àwọn èèyàn tún bí ànẹ́bí sallallahu alaihi wasallam wọ́n yé máa bí léèrè, wa yastaftunaka fin nisa, wọ́n tún bí ànẹ́bí léèrè nípa ìdájọ́ lórí àwọn obìnrin, torí pé ìbẹ̀rẹ̀ súrà ó ti fi yé wa pé obìnrin kò gbọ́dọ̀ jẹ́ àjẹmógún, obìnrin gbọ́dọ̀ jẹ́nu ogun ni, torí pé láyé àìmọ̀kan obìnrin àjẹmógún lòun náà, wọ́n máa sí òun náà mẹ́rù ogun ni. Níbẹ̀rẹ̀ súrà táàbà gbàgbé, Ọlọ́run ọba ti ní òǹkálukú ní ẹ̀tọ́, obìnrin ní ẹ̀tọ́ nínú tí àwọn òbí rẹ̀ fi sílẹ̀, bẹ́ẹ̀ náà lọkùnrin lẹ́tọ̀. Bákan náà níbẹ̀rẹ̀ súrà, Ọlọ́run bá fi yé wa pé ọmọdé gan ó lẹ́tọ̀, kọ́dà bó tilẹ̀ wò ó kéré mọ́. Bí ẹ bá ṣe ṣàlàyé pé nínú Ìsìláàmù, kọ́dà kò jóyún ni tí ó tí ìjọsù kan lọ, lópin ìgbà tá a bá fi lè mọ́ pé oyún ń bẹ lára ìyá rẹ̀, òun náà lẹ́tọ̀ sí kí ni o, yọ́ lẹ́tọ̀ sógún. Gbogbo ilé asàlàyé rẹ̀ níbẹ̀rẹ̀ súra. Ṣùgbọ́n ní ááyà Ọlọ́run á tún mẹ́nu bá pé wọ́n tún bí ọ́ léèrè nípa àwọn nǹkan wọ̀nyí. Bí ìgbà tó jẹ́ pé ń tún sàwọn Lárúbáwá ń gbà náà ní kàyéfì pé obìn lásán lásán ó sì àjogún, ọmọdé lásán lásán ó sì àjogún. Ọlọ́ọ̀bá ní ọlọ́ọ̀bá ti se gbogbo àlàyé fún yín, kò sí ìdájọ́ kan tọ́lọ́ọ̀bọ́ pààrọ̀ wọn. Ipe wọn ò ní jogún, ipe kọ̀tọ́ sí wọn, eléhùn kìí se inú òfin Ọlọ́run. Inú òfin Ọlọ́run wọn lẹ́tọ̀ nínú tí Ọlọ́run ọba se ní ọ̀ràn àyàn léyìn lórí, ẹ gbọ́dọ̀ fún wọn lẹ́tọ̀ wọn. Bákan náà, áyà ìbéèrè pé wọ́n béèrè nípa àwọn ọmọ òrukàn. Ìbọ́lọ̀ ọba ti dá yín lò ipe ọ̀ràn àyàn lọ́jẹ́ lórí yín kẹ́ ẹ sọ dúkìá àwọn ọmọ òrukàn níbẹ̀rẹ̀ súrà. Kọ́dà ọlọ́ọ̀bọ ọba àlékè ọlá fi yé wa níbẹ̀rẹ̀ súrà pé gbogbo ẹni tí ń jẹ dúkìá ọmọ òrukàn kọ́mọ̀ pé náà lòun jẹ síkún ara rẹ̀ o. Gbogbo ilé ọlọ́ọ̀bá ní òun ti sálàyé àlàyé rẹ̀. Ọlọ́ọ̀bá wa parí áyà, ó ní wà má tafàlù min khairin fa iná Allaha kana bihi alima. Gbogbo ń tẹ́ ń bá ń se ní ti dáadáa, kẹ́ ẹ̀ mọ́ pọ́lọ̀ wọn bá mọ̀. Kò sí ẹnìkan tí ó ṣiṣẹ́ ládàá kan tọ́lọ̀ bódùn ládàá rẹ̀. Bó tilẹ̀ wó kéré mọ́, mọ́ fojú tẹ́ḿbẹ́lú sẹ́ ládàá ọ̀wọ́ eléyìí. Torí pé ọmọ èwo lọ́lọ́run ọbọ̀ títorí rẹ̀ fi ọ́sálì jẹ́ jọ gbẹ̀ndẹ̀ alkiyama. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé èyí fojú tẹ́ḿbẹ́lú iṣẹ́ ẹ̀sẹ̀ kàwọ́ àbọ̀wọ̀ ilé aláforíjìn Ọlọ́run. Ọmọ tó ṣe tọ́jẹ́ pé ńlọ́lọ́run ọbọ̀ títorí rẹ̀ fi ẹ̀dá sínú náà kọ́lọ̀bọ́ dàbò rẹ̀ gbogbo wa. Ọlọ́bọ̀ ọba àlékí ọlá ní.
أعوذ بالله من الشيطان الرجيم.
Naam.
بسم الله الرحمن الرحيم.
Naam.
وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا.
Naam. Naam.
والصلح خير. وأحضرت الأنفس الشح.
Naam.
وإن تحسنوا وتتقوا فإن الله كان بما تعملون خبيرا.
Ọlọ́bọ̀ ọba àlékí ọlá ní wa in imra'atun khafat min ba'liha nushuzan. Tí obìnrin tó wà ní abẹ́ ọkọ tó bá páyà pé ọkọ òun fẹ́ yàwó, ìyẹn ni pé ìgbésẹ̀ tọkọ yìí ń gbé ó ṣeéṣe kó lídì sí kọ́kọ́ ńlẹ̀. Tí a bá gbàgbé inú súra ìkànnà àkásẹ́yìn tọ́lọ́wọ́ bá sọ fún wa kí lọkùnrin ó se tọ́ bá fura pé ìyàwó rẹ̀ yọ́ ya nǹkan mímú ń lọ, ìgbésẹ̀ tí ó gbé. Ọlọ́ọ̀bá wa sọ nípa pé tó bá jóbi ló fura bẹ́ẹ̀. Wọ́n ní mìíràn khafat min ba'aliha, ba'al òun náà ni azawj, ọkọ. Obìnrin tó bá páyà lórí pé ọkọ òun ó ṣeéṣe kó ṣe nùṣúzàn, ó ní pé kọ́pa òun tì, tàbí nùṣúzàn ó ní pé kí ìgbéraga ogun débi pé kò ní rójú ráyè tó mọ́. Ìgbà míì in tí máa ṣẹlẹ̀, bóyá obìnrin Ọlọ́run ọba dán o pẹ̀lú kankan tó já lébù, yọ́ àmọ́ rò pé tọ́ ọkùnrin yìí o, ọdún tó súnmọ́ jù ní pé kò fẹ́ gbígbé mi àti ẹ̀pọ̀ mọ́. Obìnrin lè fura bẹ́ẹ̀. Ìgbà míì Ọlọ́run sì máa dán obìnrin míì wò tó bá fún ọkọ rẹ̀ ní dúkìá. Ọkọ àwọn rò pé òun ti ju kíláàsì ẹni tó ń fẹ́ ìlọ. Ìmọ̀ sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà náà ni àwọn ọmọ òpin sí tí ó kàwé tí ó ní dígírí yìí. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé ó ti dépò kan ní ìsìn. Àbítọ̀ ó ti dépò kan ní ìsìn, yọ́ àmọ́ rò pé sóbìnrin náà máa tún gbé sọ́rọ̀ èyí tí ò lè sèébò yìí. Ọlọ́ọ̀bá ní tóbi bá fura pé irú bẹ́ẹ̀ tí àpẹẹrẹ bẹ́ẹ̀ tí ń hàn lára ọkọ rẹ̀. Áó ìrọ̀dán, àbíkọ́ mọ́ in tí ń páyà ní pé ó sì ṣe kọ́kọ́ òun ṣe ẹ̀pọ̀ òun tì tí ò ní súnjà mọ́.
Àwọn olùmọ́ní ìmáàlì kíbàrí sí ní áùlì dáhábì jamalin. Bọ́yá torí ọjọ́ orí obìnrin náà ó ti dàgbà. Bọ́lọ̀ ti dá oníkálukú yàtọ̀. Obìnrin míì kọ́mọ́ tí ìbímọ mẹ́rin márùn ni. Ẹ̀rì bí ìgbà kò tí ju kò tí tó 40 years o, àmọ́ tẹ́ bá rí báyìí ẹsẹ̀ bí tí clock 60 ni, bí ó sì gbó wálẹ̀ kan náà. Ní àdámọ́tọ́lọ̀ wọn bá dá ọkùnrin mọ́, obìnrin títí bá ti ń dérú éjì kò sọ́kùnrin kò kéé wọkùnrin. Obìnrin wá fura pé kíní in tí ọkọ òun tí tọ́ wà lára òun yìí, ó sì ṣe kọ́ jẹ́ pé ọkọ òun ó ti torí bẹ́ẹ̀ sọ pé arábìnrin ọ̀jẹ́ dákun ṣe sùúrù. Tọ́ba jẹ́ tó tó lójú tí tó sì mọ̀ ọ̀rọ̀ gbé kalẹ̀ nu. Ọba sì jẹ́ lómi yọ́ mọ̀ ọmọ dàrú ni. Yọ́ àdẹ páńpẹ́ kóbi wọn sẹ̀. Tọ́ba ti sẹ̀ báyìí yọ́ fàáyà rẹ̀ ni ọ̀yà mọ̀ kọ́lẹ̀. Kọ̀ wá sẹ́bẹ̀ tí wọ́n bẹ̀ mọ́ tí ó gba kí ní yóò tó tó fi kọ́lẹ̀? Kìí ṣe torí kí ní òun lè kọ́lẹ̀. Obìnrin ti sú ní tẹ́lẹ̀ náà. Kí ó wá tó ṣẹlẹ̀ in tí àwọn Lárúbáwá ń pè ní alwiqayatu khairu min al-ilaj, prevention is better than cure. Ńlọ́lọ́ bá fẹ́ kọ́ wa pé tóbi bá ti fura bẹ́ẹ̀, ọlọ́ọ̀bá ní fala junaha alayhima, kò sí àbúrú lórí àwọn méjèèjì àtọkọ àtìyàwó, ṣẹ̀rí àfaramọ́, Ọlọ́run ọba yọ̀ǹda an yusliha bainahuma sulha, kí wọ́n ṣe sulhu láàárín ara wọn. Kóbìnrin ó pọkọ jókòó mọ̀tọ̀ bá lè mi, mo rí nǹkan báyìí, mo fura sí nǹkan báyìí, ṣùgbọ́n kí látúnṣe tá a ṣe torí mi ọ̀fẹ́ kú lẹ́ẹ̀dẹ̀ yín? Kí lẹ́fẹ́ ṣe torí mi ọ̀fẹ́ kú lẹ́ẹ̀dẹ̀ yín? Ṣẹ̀ríà ní ọyẹ kóbìnrin ó ṣe bẹ́ẹ̀, torí pé tọkùnrin bá kọ́ ọlẹ́ ọ̀pọ̀ ọgbà òun lọ́sọ́ọ̀tì, pàápàá jùlọ obìnrin tó fi jẹ́ pé in tó lè mú ọkùnrin míì lóhun ọ̀fẹ́ kò sí lára tiẹ̀ mọ́, bọ́yọ́jú orí rẹ̀, bọ́yá nǹkan kan ti kọ́ ẹwà rẹ̀ lọ. Alkùránì wọn kọ́ obìnrin ní ìtọ́ yẹ kó se, kò sí tó burú kí wọ́n se súrhù láàárín àwọn méjèèjì. Ìyálàwà Aisha rọ́dí Allahu ta'ala anha, gẹ́gẹ́ bí Imamul Bukhari se gba àdísì wa, ó ní áyà Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa obìnrin tí ó wà lọ́dọ̀ ọkùnrin tó jẹ́ pé ó ti dàgbà lọ́jọ́ orí àbí kò lẹ́wà mọ̀, tí sí wọn ó ṣeéṣe kọ́kọ́ ìyìn ipò kan tó ti dí, ó ṣeéṣe kọ́pọ̀ tí ó ìláyà ń sọ pé kí wọ́n ṣe àtúnṣe, kó pè kó sátúnṣe. Àwọn olùmọ́ní àpòjúwe rẹ̀ nínú ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyálà wa Sauda. Sauda wà náà Ummul Muminin. Àwọn àfóòní síra mi ní kọ́dọ̀ ńlá nẹ́bì fẹ́ sí kejì lẹ́yìn ìgbà tí Khadija salaisi, Sauda là nẹ́bì fẹ́, ṣùgbọ́n ó ti dàgbà lọ́jọ́ orí. Sauda wa fura pé gbọ́jọ́ orí òun ṣe tó yìí, kí lánàbì fẹ́ fòun ṣe mọ́ sallallahu alayhi wa sallam? Sí ọ̀pọ̀ àwọn obìnrin tá nàbì fẹ́, ànábì fẹ́ wọn ni torí ìdí kan àbí mi. Wọ́n pokùn ọkọ̀ ilé ìṣogun, ta ní ọ̀fẹ́? Kò sẹ́ni tí ó fẹ́ fẹ́ gbáyá torí ọjọ́ orí. Ànábì ò ní ọmọ àbọ̀wádọ̀ ànábì ọ̀fẹ́ ẹlẹ́ nǹkan báyìí lọ ṣẹlẹ̀ sí ọgbà Ìsìláàmù, kèfèrí ńlá ń bàbá rẹ̀, kò síbi tó fẹ́ wọ̀, gbogbo orú bẹ́ẹ̀ lànàbì fẹ́ wọn. Nítorí di elé Sauda wà nù wọn, ó ti dàgbà lọ́jọ́ orí. Sauda wà ń bẹ̀rù pé bóyá nàbí sallallahu alaihi wasallam ó sì ń se kọjẹ́ pé kò ní ní bùkátà só mọ́. Tánàbí ọba sí ní bùkátà só mọ́, sọ máa nàbí lálàsẹ̀ dọ́gba, kò ní fara ní òun. Ṣùgbọ́n tánàbí ọbẹ̀ sẹ ní pé arábìnrin ìjó ní ọ̀rọ̀ ní sùúrù báyìí, kọ́ ọmọ máa jẹ́yàwó tí ní fún ọlẹ́tọ̀ rẹ̀. Sauda ọgbọ́n ọwà lọ́bá nàbí sallallahu alaihi wasallam. Ó ní rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, mọ́ wá tọrọ kankan ni. Annabi ní kí lọ ń fẹ́? Ó ní ọjọ́ oorun mi, gbọ́ mọ́ sí pé ọjọ́ oorun kan àwọn ìyàwó rẹ̀, ọjọ́ tèmi tó mọ̀ fún mi, mo yọ̀ǹda rẹ̀ fún ọ, mo bùn Àìṣà. Ṣe Sauda gbọ́n ọmọ pé Àìṣà lànàbì fẹ́ràn jù.
Obìnrin tó ọmọ tí ń se nù. Torí pé tí ànábì bá ilé kọ́ọ́lẹ̀, ó ti jáde kó nú àwọn umulmumi nínà o. Kò sínú àwọn ẹni tí wọ́n máa jẹ́ umulmumi nínà tálkùránì ròyìn wọn mọ́. Ọjọ́ oorun mi mo fún ọ kọ́ máa jẹ́ ti Aisha. Kàkà tó fi máa wádọ̀ mi ò ní bùkátà sí wọn mọ́. Ẹ̀tọ́ rẹ̀ ni ó withdraw, ó step down, ó sacrifice ẹ̀tọ́ rẹ̀. Torí pé kí ni o, kó lè rí ilé ọkọ̀ gbé. In ti jẹ́ súlhù nù. Ìdí ní táwọn olùmọ́ fi ní áyà tó ń tí pé ìdí tó fi sọ̀kalẹ̀ ní àbírùn tí Sáúdà ṣe yìí ni, ṣùgbọ́n ọ wà general lórí pé tóbi bá fura pé nǹkan kan ló lè jẹ́ kí ọkọ̀ òun ó ṣe kí ni o, kó ti torí mọ́ ibẹ̀ ẹ̀ máa ronú pé wọ́n kọ́ ọ lẹ̀, kò sí tó burú pé kó pé ká jókòó ká sàtúnṣe, kí lọ fẹ́ ká ṣe. Torí pé obìnrin gbọ́dọ̀ láròjinlẹ̀ pé tí mo bá kó ní síbò mọ́ ń lọ. Ìdí ní táwọn olùmọ́ fi ní kọ́dà ń tọ́jẹ́ tọ́ rẹ̀, ó lè lóhun yọ̀ǹda. Ọkùnrin míì kìí ṣe pósèdè ọmọ àmà, kìí ṣe pọ́kà bẹ́ẹ̀ náà lọ́kàn fẹ́ fi obìnrin lẹ̀, ó lè ronú pé tó á jẹ́ àmù yìí bọ́yá àwọn méjì ni. Pẹ́tọ̀ lóòótọ́ ń gbà mọ́ fẹ́ àwọn méjèèjì agbára wà, ṣùgbọ́n ní ìsìnbó ti di pé túláàsì ó ti di kíní Ọlọ́run bá mú gbà tó mú wa kọ́ àmọ́ ronú pé tọ̀ ǹjẹ́ ní fẹ́ fi kàn án lẹ̀ báyìí. Kò sí tó burúkú bí ó pọkọ rẹ̀ kọ́ ní bàbá alágbájá mí náà rí condition tẹ́ wà. Nítorí ìdí eléyìí sẹ́rí gbogbo àjẹ́ àmù lọ́wọ́n bá tèmi àtàwọn ọmọ mi, inṣáàlá kò ní jọ agbára mi, mọ́ yọ̀ǹda yín fèyàn. Ó sì ṣe kó ní mọ́ yọ̀ǹda yín fọ́dún kankan mọ̀ wó bọ́ bọ́yá Ọlọ́run lè ṣe kí ìgbó change. Ó sì lè ní mọ́ yọ̀ǹda fún yín láíláí lópin ìgbà tí wọ́n bá ti lágbára rẹ̀. Alkùránì kọ́ wa torí pé ọmọ ẹ̀dẹ́ ni Alkùránì ọ̀padà wá sọ̀rọ̀ kan, obì ọmọ rò pé ẹsẹ́ mọ́ wá gọ̀ ni. Alkùránì ọ̀padà ṣàlàyé ntọ́fà tọ́lọ̀ bá fi ń sọ gbogbo ilé. Ọlọ́bọ̀ bá àlékí ọlá ní ayúsùlìhà bẹ́ẹ̀nà hùmà sùlhà, kí wọ́n sátúnṣe láàárín ara wọn. Ọlọ́bọ̀ wa tún tẹnumọ́, ọlọ́bọ̀ ní wọ́sùlhù khair. Àtúnṣe tọ́lọ́wọ́ bá ní ẹsẹ̀ ìkẹ́ jókòó tọkọtaya, kẹ́ gbọ́ra yín yé, kẹ́ reconcile lórí nǹkan kan, kẹ́ take position lórí nǹkan kan tó bí òfin ní filé ọkọ rẹ̀ lẹ̀. Ọlọ́ọ̀bá ní lólóore o. Kìí ṣe pé torí póbìn gọ́ àbáyún obìnrin jẹ. Ọlọ́ọ̀bá ní lólóore. Kí ló dé tó fi jẹ́ pé lólóore ọ̀pọ̀? Torí pé obìnrin ní sọ́ọ̀tì jù, ó ní sọ́ọ̀tì jù, pàápàá jùlọ ẹni tó ti wà nírú ipò Sáúdà, ó ti dàgbà, ó ti bímọ mẹ́rin, ó ti bí márùn, ó ti bí mẹ́fà. Tọkọ rẹ̀ bá kọ́lẹ̀ ilé ta lọ́fẹ́ lọ? And then in tóun ò lè fara dà tó fi yarí tí ó lè dúó pé ká sátúnṣe kó mú sùúrù, ìyà tóun ò lè jẹ àwọn ọmọ rẹ̀ ọwà jẹ méjìlá rẹ̀. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Dínú tọ́lọ bá fi ní asúlù khair, oore lọ́jẹ́ o. Sheikh Abdulrahman Sa'adi rahimahullahu ta'ala nù tafsiri wọn, Tafsiru Karimi Rahman, wọ́n ní áyà tó ń tí pé asúlù khair ọ sọ̀rọ̀ nípa àtúnṣe láàárín tọkọtaya, ṣùgbọ́n wọ́n ní káàídà kan ni tó gbòòrò ní gbogbo sẹ̀mí pátá. Gbogbo bí tí nǹkan kan bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ ṣe ìgbìyànjú yín kí ẹ rí pé ẹ ṣe kí ni o, ẹ ṣàtúnṣe. Sheikh Abdulrahman As-Sa'di wa ní kí ní jẹ́ súlùhù? Tá a bá ní ká ṣe súlùhù lópin àti ọba ti ní ẹ wá jẹ́ àṣàtúnṣe, ìkíní kejì àwọn ẹni tí wọ́n ní kí wọ́n wá ṣàtúnṣe ọ gbọ́dọ̀ gbé nǹkan méjì sọ̀kan tẹ́ bá fẹ́ ká túnṣe ó ṣe. Àkọ́kọ́ ni pé mọ́ pé ń tọ́ jẹ́ ẹ̀tọ́ rẹ̀ kan wà tó sacrifice, in ti jẹ́ súlùhù nù o. Torí pé kìí ṣe kóòtù tí wọ́n ní eléèló lẹ́bi ẹ̀sì gbọ́dọ̀ fún ní ẹ̀bí rẹ̀, eléèló láàrẹ ọgbọ́dọ̀ ṣe báyìí. Tá a bá fẹ́ sàtúnṣe, àwọn ẹnìkan òǹkàlùkù kọ́ pátì méjèèjì gbọ́dọ̀ ti gbà pé nǹkan kan wà tó jẹ́ ẹ̀tọ́ òun tó wọ́n sacrifice. Ìdí yìí tó jẹ́ pé tí tọkọtayọ ọba ilé lágbọ̀ọ́yé ilé ìmọ̀ ní wàhálà kẹlẹ̀ ṣàtúnṣe láàárín wọn. Torí ìyàwó ọmọ yarí pé mi ò ní bùkún, ọkọ náà sì máa yarí pé mi ò ní gbà láàbọ̀, yọ wà di fìtínà. Àà tábà tí la fẹ́ ṣe súlùhù, òǹkàlùkọ́ fọwọ́ wọnú nǹkan míì wà tó jẹ́ tọ́ rẹ ni, ṣùgbọ́n tá a bá ti débi sùúrù, á bí ọ pé dákun ṣe sùúrù fọ́ àmọ́ pẹ́ tọ́ rẹ ni o, Àmọ́ tí fi ń dùn wọ́n ṣe sùúrù. Ìwọ náà nǹkan báyìí, nǹkan báyìí, kìí ṣe báyìí, kìí ṣe báyìí, ọyẹ kó ṣe báyìí, ọyẹ kó ṣe báyìí, gbogbo ẹ̀ láàmà. Ṣùgbọ́n tó bá ti ṣe díẹ̀ mbẹ́, ìyókù wọ́n náà ṣe sùúrù. In tí ń jẹ́ sùúrù nù ọlọ́ọ̀bá ní ló lóore jù wọ́n sùúrù khair. In tó fàtà fi tẹnu mẹ́lẹ̀ ọ̀pọ̀ gbangba mi ta bá ní ká ṣe sùúrù. In tí kìíní kejì máa fẹ́ ni pé kẹsà láàánú ẹnìkan pò ń lọ́jẹ̀bì kìí ṣe sùúrù mọ́nù àti di kóòtù tí ń dájọ́ nù. A lè fi hàn pé in tó ṣe tó kù díẹ̀ káàtó lóòótọ́. Ṣùgbọ́n ọmọ kò ṣe báyìí fẹ́mi náà bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe sùúrù. In tí ń jẹ́ sùúrù nù. Ọlọ́ọ̀bá ni wọ́n sùúrù khair. Àwọn olùmọ́ni ní gbogbo sẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá, sùúrù kẹjọ jókòó ń bẹ ti ní èdè àyèdè kẹ gbọ́ra yín yé, òun náà ní sùúrù. Ọlọ́ọ̀bá ní wà ó dọ́rọ̀tì anfusu ṣòh. Òfin ọlọ́ọ̀bá ṣe ẹ̀kọ́ lọ́lọ́ọ̀bá kọ obìnrin bí pé kó sì sùúrù pẹ̀lú ọkọ rẹ̀. Ọlọ́ọ̀bá mọ̀ pé ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn fẹ́. Ọlọ́ọ̀bá ní sẹ́ẹ̀rí tá a sọ yìí, a mọ̀ pé a ti gbé ìntẹ́mi ọ̀fẹ́ àti gbé pẹ̀mí o. Àṣù ìwà ahun ẹni jẹ́ ṣù ọkàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn láhun. Kí ní jẹ́ pọ̀ ọkàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn láhun? Ní pé in tí ń bá ń fẹ́ kìí fẹ́ filẹ̀. Ṣùgbọ́n àwọn olùmọ́lọ́lọ́wọ́ ọba lo ṣù torí ṣù ahun tó ní ẹnu méjì ni, kìí ṣe búkúlù. Búkúlù tí wọ́n bá lé èyàn ní búkúlù ọkàn láhun ni. Ṣùgbọ́n ṣù ọláhun ó sì tó lọ́kàn jùwà ọláhun at the same time ó sì ní kí ni o, ọlọ́kàn jùwà. Ọlọ́ọ̀bá ní bẹ́ẹ̀ lọ́kàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn rí. In tí ń jẹ́tọ̀ tiẹ̀ kìí fẹ́ kẹ́ fi dùn, ṣùgbọ́n kìí sí gbogbo ìgbà ní máa fẹ́ fún ní kálukú lẹ́tọ̀ọ́ tiẹ̀. Ọlọ́run bá ní a mọ̀ bẹ́ẹ̀ obìnrin tá a ní ó ṣe sùúrù kọ́ gbà pé wọ́n yọ̀ǹda àwọn kankan, a mọ̀ pé ń tẹ́mi ọ̀fẹ́ láti gbé kù, ṣùgbọ́n àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá wá ní kọ́kí wọn wá mọ́ rò pé tọ̀ sí kéènà wọ́n kò ti ní kọ́ sacrifice tọ̀rọ̀kọ̀ ọkùnrin mi lẹ̀ sí yìí gbọ́ o, yọ́wọ́ adélé tó yóò ṣe fún yàwó kò ní ṣe pé ọ̀lọ́gbọ́ wá sí ni wọ́n ní kẹ́ẹ̀kẹ́ mọ́ ṣe sùúrù, kẹ́ẹ̀ mọ́ ṣe sùúrù. Láàlàlà ọlọ́ọ̀bá ní wọ́n in tó sínú ẹ̀yàn ọkùnrin tẹ́ ẹ bá ṣe dáadáa pẹ̀lú àwọn ìyàwó yín, wàtàtàkù tẹ́ ẹ sì páyọ̀ Ọlọ́run lórí àwọn ìyàwó yín, fa iná Allaha kánà bí máa ta'amaluna khabira. Ẹ mà dájú pé gbogbo tẹ́ ń se ní sí Ọlọ́run ọba mọ̀ ò. Lóòótọ́ àparọ́ wà fóbìnrin ipe kó ṣe sùúrù, kó sacrifice àwọn ẹ̀tọ́ rẹ̀ míì torí pé kó sá lè jókòó lábẹ́ ọkùnrin, kó lè jókòó lè rẹ̀ pé àti á ṣe gbọ́ sí lè bá mi máa wà padà sí. Ìdí ni tí fi ń jókòó lábẹ́ rẹ̀. Mọ́ wà take eyín for granted. Mọ́ wà jẹ́ èèyàn ọmọ àti pé ńgbà tó ọmọ pé kò síbi tí ó lọ, ntọ́ bá wù mí máa ṣe fún. Ọlọ́ọ̀bá ní ọkàn páyọ̀ Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Tí ọba sí tóun ó ṣe fún ọ, ọlọ́ọ̀bá tó ní tí ó ṣe fún ọ ń bẹ o. Ọlọ́ọ̀bá ní ká páyọ̀ Ọlọ́run, ká páyọ̀ Ọlọ́run. Ọlọ́ọ̀bá wa kó tó dá páyọ̀ Ọlọ́run wẹ̀yìn tó sínú tẹ́ ẹ bá wá ṣe dáadáa. Allahu akbar. Lóòótọ́ ẹ̀tọ́ rẹ̀ ní ó sì lóhun yóò dá. Ìwọ tó ọjọ́kùnrin tún máa gbìyànjú àti dùnnú bí ìgbà tí táyà yìí sọnù. Ìdíwọ́ kan lọ́fà tó fi lè ṣe tó jẹ́tọ̀ rẹ̀ fún wá lọ́rọ̀ tó dáa lẹ́nu. Torọ́kùnrin mi kò ní í ṣe kò tún lọ́rọ̀ tó dáa lẹ́nu. Àà ọlọ́ba ni wọ́n ń tó sínú tẹ́ ẹ bá ilé ṣe dáadáa pẹ̀lú àwọn obìnrin, wàtàtàkù tẹ́ ẹ sì páyọ̀ Ọlọ́run. Ọkùnrin gbọ́dọ̀ jẹ́ tí ń páyọ̀ Ọlọ́run lórí àwọn ìyáàlì rẹ̀. Níta nàbí sallallahu alaihi wasallam sọ fún wa nù. Ìdí ni tó fi jẹ́ pé gbogbo téyìn ó ṣe kó rí pé ìpáyọ̀ Ọlọ́run ọba ló jọba nínú ilé òun. Kọ́dà ní àdúrà tálkùránì kọ́ wa pé baálé ilé ọ̀yẹ́ kọ́ máa ṣe. Rabbana hablana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin ọwá ni waja'alna lilmuttaqina imama. Ọlọ́run ọba abẹ́ọ́ fún wa lẹ́bù kan nínú àwọn àyà wa, nínú àwọn ọmọ àtàwọn ọmọdọ́mọ wa, ká máa rá àwọn àrídùnú. Gbogbo lẹ́kọ̀ọ̀kan fẹ́ bẹ́ẹ̀, ó kàlùkù ń fẹ́. Nítọ́nà bá fi parí pé kí wọ́n á máa bẹ́ lọ́n pé wọ́n lọ́n ọba sèmi lásíwájú fún àwọn olùpáyọ̀ Ọlọ́run.
Àwọn ará ilé mi ṣe wọ́n ní olùpayọ̀ Ọlọ́run. Wá jẹ́ mi ọjọ́ ga wọn kí n páyọ̀ Ọlọ́run ọba jù wọ́n lọ. Ẹni tó bá nípayọ̀ Ọlọ́run bá lè rí ó tò. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtò, yóò ṣe kí ni o, àìṣe àṣedọ́gba yóò mọ̀ bẹ́nu ilé rẹ̀. Ọ̀nà ọba ní kẹ́ páyọ̀ Ọlọ́run ọbẹ̀ ni ọkùnrin. Kí ló dé tọ́lọ̀ bá fi ní páyọ̀ Ọlọ́run bá? Fa iná láha kánà bí màtà àmàlúnà khabira. Gbogbo ń tẹ̀sí lọ́lọ́run bá mọ̀ wà láì kò sí tọ́ pamọ́ sọ́lọ́ nu gbogbo ń tẹ̀sí. Tọ́ ọ bá ṣe torí pé orí pé kòkú sí tó lè ṣe, rántí pọ́ Ọlọ́run ọba ń bẹ o. Tọ́ bá kù díẹ̀ káàtó ni Ọlọ́run ọba mọ̀. Àwọn ẹlòmíì lè mọ̀ wò ó pò ní ìwọ sì mọ́ pò ní. Ọlọ́run bá mọ̀ pò ní ni. Ohun ọba àsọ tí wọ́n sọ, Ọlọ́run bá mọ̀ pò ní ni. Àmọ́ ní ọwọ́n dọ́gbọ́n, ọ̀dọ́gbọ́n fọ́lọ̀hún, èèyàn lọ dọ́gbọ́n fún. Èèyàn tó sì dọ́gbọ́n fún ò lálìjẹ́ náà kò níná tí ó fi ọ sí. Nítorí díẹ̀ ọba ní apáyọ Ọlọ́run lórí àwọn obìnrin. Ọlọ́bọ̀ ọba àlekí ọlá ní.
ولن تستطيعوا أن تعدلوا بين النساء ولو حرصتم.
Naam.
فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة.
Naam.
وإن تصلحوا وتتقوا فإن الله كان غفورا رحيما.
Naam. Wa in yatafarraqa.
وإن يتفرقا يغن الله كلا من سعته.
Naam.
وكان الله واسعا حكيما.
Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ní wàlán tẹ́tàtí'u an ta'adilu bainan nisa'i walau harastum. Ẹ lè sàṣẹ dọ́gba láàárín àwọn obìnrin láìláì, kọ́dà bẹ́ẹ̀ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ. Epo níyàwó méjì ọwọ́ àṣàṣe dọ́gba láàárín wọn, ọlọ́ọ̀bá lè àlè sí o. Eléyìí lọ̀kan náà àwọn orientalist gbámú ló fi ní Alkurani èèwọ̀ ọsọ pọ́nbélé tó clear lọ́dọ̀ tiẹ̀ ipé èèwọ̀ lọ jẹ́ kọ́kùn okóbìn méjì ìjọsábẹ́ rẹ̀. Kí ló dé tó fi wí bẹ́ẹ̀? Ó nítorí pé Alkurani lọ sọ pé májẹ̀mú tọ́lọ̀ ọba fi ní kọ́ fẹ́ ju ẹyọ kan lọ, orígbọ̀ ọba lè sàṣedọ́gba. Torí pé Alkurani inú súra iná níbẹ̀rẹ̀ súra, fanki huma tọ́ba lakum minan nisa imatna wa thulatha wa ruba. Ọlọ́ba ní fẹ́ khiftum Allah ta'dilu fawahida. Ẹfẹ́ méjì, ẹfẹ́ mẹ́ta, ẹfẹ́ mẹ́rin. Ṣùgbọ́n tó ọba bẹ̀rù pò lè sàṣedọ́gba, ọ̀ọ́yá fẹ́ yọ kan ṣoṣo. Ó ní májẹ̀mú tọ́lọ̀ ọba fi sí ní pé ó dìgbà bá lè sàṣedọ́gba ká tó lè fẹ́ ju ẹyọ kan lọ. Ó nínú súra ìkan náà ọlọ́ọ̀bá sì ti ṣàlàyé pé a lè sàṣedọ́gba, áyà ìní tọ́ka sí. Pọ̀ láti afẹ́ ṣe. Ṣùgbọ́n kò gbàgbọ́ yá Alkùránì ni. Àwọn olùmọ́ni al'adulu adlan, ìsàṣedọ́gba oríṣi méjì ni láàárín tọkọtaya. Ìsàṣedọ́gba tọkùnrin ó se lórí ìyàwó rẹ̀ oríṣi méjì ni. A ní adìlù náfàkà, àṣedọ́gba níbi owó tí ó nà lé wọn lórí, oúnjẹ in tí wọ́n jẹ, in tí wọ́n mu, in tí wọ́n nà, in tí wọ́n lò, in tí wọ́n wọ̀. Àṣedọ́gba gbọ́dọ̀ wà lórí ilé òun. Eléyìí lọ́lọ́run ọba sọ níbẹ̀rẹ̀ súra ìní májẹ́mù. Lókùnbà tó bá ti mọ̀ pé Ọlọ́run bá bùkún ọ, tó bá fẹ́ méjì, kò ní sí pé ọmọ ní kọkùn ó ṣe sùúrù, ọ̀kan lọ́mọ lè fún ló lè bọ́, ó lè bá àwọn méjèèjì, ó lè fún àwọn méjèèjì ní búgbè, ó lè fún àwọn méjèèjì ní tí wọ́n wọ̀. Ó lè fáwọn méjèèjì ní tí wọ́n wọ̀. Eléyìí àṣedọ́gba níbi bó ṣe náwó lé hàn lórí nù. Eléyìí ni mọ́jẹ́mù tó ọba rí pò ní lè Ọlọ́run ọbọ̀ fún ọlágbára àti lè kóbìn méjì sábẹ́ rẹ pẹ̀lú kọ̀ǹdíṣàn yìí, má fẹ́ ju ẹyọ kan lọ. Ṣùgbọ́n oríṣi kejì àṣedọ́gba ọ̀nà ni adúlù mahabba, àṣedọ́gba níbi ìfẹ́. Òun lọ́lọ́run ọba ń sọ nù áyà àtẹlẹ́. Áyà alákọ̀ọ́kọ́ ti bẹ̀rẹ̀ súra ń sọ̀rọ̀ nípa owó tó ọ̀nà lé wọn lórí, bùkátà wọn tó ọmọ bá wọn gbọ́ ní ti dúkìá.
Ìlàlá kọ̀kọ́ tó bá lágbára rẹ̀ ọ̀gbọ́dọ̀ fẹ́ ju ẹyọ kan lọ. Ṣùgbọ́n lè tọ́lọ̀ ọba láàlẹ́ sàṣedọ́gba àwọn ọkùnrin ó náà ní níbi ìfẹ́. Bó tilẹ̀ wù kọ́ kí o gbìyànjú tó, yóò nífẹ̀ẹ́ kan jù kan lọ. Torí pé wọn ò lè dàbá kan náà. Aṣàpèjúwe fáwọn ẹ̀yà wa, mo ní bíi ẹni tó lóbìn méjì ń gbọ́ fẹ́ jáde, ó ní bàbá alágbájá ní àyín, kò sómi, kò sí yọ̀, kò sí rú, kò sí gi, obìnrin mọ̀ kò sí sọ dáadáa. Ọkà gbogbo kò sí rẹ̀ lẹ̀. Ọ̀nìtọ̀ bí èrò lẹ́wà nídìí báyìí? Gbogbo kí ní ká tó lè ra nídìí 2000 naira, ọba wà pò rẹ̀. Tọ́ ọba 1000 ló kù, tọ́ ọba fún 1000, kò sí ètò rẹ̀ pò sí mansini. Ọmọ táàsì arábìnrin gbadèrí bíẹ̀ mọ́lẹ́dì rẹ̀. Tí ó ní tọ́ ọlọ́ọ̀bọ́ sálùbáríkà sí. Tó àmọ́ bá ṣe yìí mọ́. Ọlọ́ọ̀bọ́ yẹn láti rí. Bó ṣe jẹ́ pé iye 100 naira láfẹ́ra àrùn 50 naira á economize rẹ̀. Ọ̀sàdùà ọlọ ọlọ. Ẹ dákun jẹ́mọ́, ṣé bákan náà ni ó rí bí ẹnì kejì ńgbà tó béèrè kò sí kò sí kò sí kò sí. Àwọn pé tó dákun sórí 1000 tó kú lọ́wọ́ mi ni. Mú 500 naira. Àbí jẹ́ ǹsẹ́ tí ń jìn fún 500 naira. Ìyókù èmi náà èrè po sí mansini àbí sọ́kọ̀. Tó bá já 1000 gbá pé dídìrín ló pè mí ni. Ọ̀ ò tó ṣe lọ fẹ́ bí méjì tẹ́lẹ̀. Gbọ́ ọba bẹ̀rẹ̀ sí láàánú yẹn. Ẹ dákun, sẹ́fẹ̀ wọn rí bákan náà lọ́kàn yẹn? Ọlá kò lè rí bákan náà. Kò lè rí bákan náà. Ọlọ́run ọba mọ̀ bẹ́ẹ̀. Nítorí ìdí eléyìí, ó nífẹ̀ẹ́ kan jù kan lọ. Kódà ká tẹ̀lé àwọn méjèèjì ń ṣe dáadáa. Àdámọ́tọ́lọ́run ọba ti dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ọgbọ́dọ̀ nífẹ̀ẹ́ kan jù kan lọ. Ẹbí wọn ló bí àwọn ọmọ, àwọn ọmọ tó bí naturally orí ọkàn nífẹ̀ẹ́ kan jù kan lọ. Naturally ọmọ yìí ọkàn láìkì rẹ̀ ni. Kìí ṣe pọ̀ fẹ́ràn àwọn yòókù, ṣùgbọ́n náà ọba ṣe àlékún nífẹ̀ẹ́ lágbájá sí ọlọ́kan, ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kátó lọ́wọ́ obìnrin tó fẹ́. Eléyìí lọ́lọ́run ọba ní sọ ń bí pé ọkùnrin ló ṣe láéláé o. Ìdí ni tánàbí sallallahu alayhi wa sallam, tánàbí bá fẹ́ pín nǹkan fáwọn ìyàwó rẹ̀, bọ́yọ̀ ra nǹkan fún wọn fẹ́ pín fún wọn, ànábì ọwà pín wọn jókòó, ànábì ọwà pín yọ pín gbogbo ẹ̀ dọ́gba. Tó bá fẹ́ nìkan, tó bá fún alákọ̀ọ́kọ́ méjì, gbogbo àwọn yòókù náà méjì méjì ni ó fún wọn. Bọ́ bá fún alákọ̀ọ́kọ́ mẹ́ta, gbogbo àwọn yòókù mẹ́ta mẹ́ta náà ni ó fún wọn. Tánàbí wa pín tán yọ wà ní Allahumma, ìrẹ̀ Ọlọ́run ọba o, hadha qasmi fima amlik. Èmi pín lè nínú tí mo lágbára àti sàṣedọ́gba lórí rẹ̀. Fàlátà àkódò ní fima la amlik. Ọlọ́run ọba dákun má mú mi, mọ́ pẹ́sẹ̀ ẹlẹ́fún mi lórí tí ń lágbára lórí rẹ̀. Òun náà ní kí ni ìfẹ́. Mo nífẹ̀ẹ́ kan jù kan lọ. Kọ́dà wọn bí ànẹ́bí, ànẹ́bí sì sọ. Wọ́n ní rẹ̀ ànẹ́bí Ọlọ́run, ta ló nífẹ̀ẹ́ jù? Ní Aisha. Wọ́n nínú àwọn ọkùnrin ó ní bàbá rẹ̀. Ṣùgbọ́n naturally ó nífẹ̀ẹ́ kan jù kan lọ. Alukùránì wa sọ fún wa àwọn ọkùnrin bí o, fàlátàmílù kúlẹ̀lmáìlì. Mọ́ wá títorí pé ó nífẹ̀ẹ́ ọ̀kan jù kan lọ kọ́ wá fi sẹ́gbẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ jù. Kọ́ wá pa ẹni tó nífẹ̀ẹ́ kọ́ wá pa ti fàtẹ́dàrú ha kẹlmù alàkà kọ́ wá sọ di bí aṣọ tá a so kọ́ tá a gbàgbé rẹ̀. Ọlọ́ọ̀bá lọ gbọ́dọ̀ síbẹ̀. Ìfẹ́ tó ní sí kan jù kan lọ, jọ́ ọmọ bẹ́nu ọkàn rẹ̀ o. Jọ́ ọmọ bẹ́nu ọkàn rẹ̀. Má fi wùwà wù. Má fi torí pé in tó lè sàṣedọ́gba wá ní sàṣedọ́gba lórí rẹ̀ mọ́. Torí pé onífẹ́ lè ju eléyìí lọ, ọ̀rà sọ 10,000 fẹ́lẹ̀, ọ̀rà akọ́jímáyà 200 naira fẹ́lẹ̀, ọ̀sàṣedọ́gba o. Ọ̀sàṣedọ́gba. Ọlọ́ọ̀bá lọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Falátẹ̀mílù kúlẹ̀ maili. Ẹ gbọ́dọ̀ wá fì sọ́dọ̀ ẹnìkan jù ẹnìkan lọ. Bọ́ bá dọ́dọ̀ ẹnìkan ó tujú kọ́ rẹ̀ rìn. Bọ́ bá dé yàrá ẹnìkejì ó fojú ro. Ọlọ́ọ̀bá lẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Falátẹ̀mílù kúlẹ̀ maili. Fatadaruha kalmu alaka tí ó fi di pé ẹ wà pa obìnrin tì bí ẹn tí ó lọ́kọ̀. Ọlọ́kọ̀ ni bí ẹn tí ó lọ́kọ̀, ọlọ́ọ̀bá lẹ̀ gbọ́dọ̀ síbẹ̀ o. Ọlọ́ọ̀bá ni wà ń tún sílẹ̀hù, ṣùgbọ́n tí ẹ bá ṣe àtúnṣe, nígbà tó ọlọ́ọ̀bá ń bá wa wípé ó sì ṣe ká àti ṣe bẹ́ẹ̀ rí, àti ṣàṣìṣe rí, kí láwá ẹ̀yà ṣe, ọlọ́ọ̀bá ni ẹ̀ ṣàtúnṣe. Wà ń tún sílẹ̀hù, èyí tẹ́ ẹ ti ṣe sẹ́yìn tẹ́ ẹ bá ṣe àtúnṣe, wàtàtàkù, tẹ́ ẹ sì páyọ̀ Ọlọ́run. Ẹ̀rí pọ́lọ́ ọba tó mẹ́nu bá pé ká páyọ̀ Ọlọ́run bí.
Torí pé wà láyé ìpáyọ̀ Ọlọ́run ọba nìkan ló lè ju ọ̀sàṣẹ́dọ́gba o. Ìpáyọ̀ Ọlọ́run ọba nìkan ló lè gáìdì rẹ tó fi sàṣẹ́dọ́gba. Ọlọ́ọ̀bá ní tẹ́ ẹ bá se àtúnṣe láàárín ara yín, tẹ́ ẹ sì páyọ̀ Ọlọ́run ọba tó, fa iná láha kánà ghafurar Rahima. Ọlọ́run ọba jẹ́ ọba aláforíjìn. Tó bá foríjìn ẹrú rẹ̀ tán, yóò sì tún kẹ́. Allahu akbar. Àṣìṣe ló ti ṣe sẹ́yìn, gbá pàṣìṣe ní ṣàtúnṣe látòní lọ. Ṣàtúnṣe láti gbà tọ́lọ́run ọba ti sọ̀rọ̀ ètò òsì gbọ́. Ọlọ́ọ̀bá ní ẹ̀ ṣàtúnṣe. Ọlọ́ọ̀bá mẹ́nu bá àtúnṣe nínú ááyà méjèèjì. Yálà látọwọ́ ọkùnrin ló ti wọ́ ni, àbí látọwọ́ obìnrin ló ti wọ́ ni, ọlọ́ọ̀bá ní ẹ̀ ṣàtúnṣe. Ìbáyà alákọ̀ọ́kọ́ ń sọ̀rọ̀ nípa ìmọ̀rá àtúnni, nípa obìnrin ni, ó fi súlùhù sínú. Ń sọ̀rọ̀ nípa ọkùnrin bí náà, ó ní ẹ̀ ṣàtúnṣe sẹ́. Torí pọ́lọ̀ wọn ọbọ̀ ọ̀fẹ́ kí ìjì òtú. Ọlọ́run ọbọ̀ ọ̀fẹ́. Kọ́dà ń gbátọ̀ Ọlọ́run ọba ń sọ̀rọ̀ pé tọ́bá kan rẹ̀ ń gidá pé kọ́kìn àtòbí wọn yà, ọlọ́ba ni wà látàǹsà olùfọ́dúnlà bẹ́ẹ̀nàkùn. Ẹ má gbàgbé ọlọ́ọ̀lọ́n láàárín ẹ̀yin méjèèjì tọkọtaya. Apákanú àwọn olùmọ́ní alfọ́dúnlù náà lọmọ tọ́lọ́run bá ti fi kẹyìn. Bọ́ọ̀ bá ti torí obìnrin fi ilẹ̀ sí tó torí àwọn ọmọ rẹ̀ ṣe súlùhù. Ọkùnrin obìnrin tí ọba ti torí ọkọ rẹ̀ ṣe súlùhù, kó tó torí àwọn ọmọ rẹ̀ ṣe súlùhù. Bàbá torí iṣu jẹpo, á torí epo jẹsu, káwọn bọ́wọ́ mọ́bìnú pé mọ̀ pòwe wájú ẹ dákun. Ọkùnrin gbọ́dọ̀ níyùn. Ìdí nítorí ọba fi ní ẹ mọ́ gbàgbé ọlá ọlá ọlọ́ọ̀ni. Ẹlòmíì ó kú fẹ́ kò rọ́mọ bí. Ìwọ́ wá bímọ èyí tó bí o tún lè jáde. Ọ̀ràn tí ọrọ̀ orí Ọlọ́run lórí rẹ̀ nù. Ẹsẹ̀ súlùhù, ẹsàtúnṣe. Ṣùgbọ́n lọ́wọ́ bá mọ̀, ọkùnrin ò lè dọ́gba, obìnrin ò sì lè dọ́gba. Gbogbo bá ti fẹ́ àtúnṣe ń gbà mí, ìjọ agbára wa lọ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Lọ́mọ ní tọ́bá wá kànáà ìgídá wà ń yàtà fárraká, tẹ́ ẹ bá ti ṣe gbogbo gbìyànjú láti ṣàtúnṣe, àtúnṣe ò ṣeéṣe o. Ẹ bá ti ṣe lónìí, ọ̀tọ̀lẹ́ tí ó tún jẹyọ lọ́la. Gbogbo fámílì ló ti sú, gbogbo aládùúgbò alábàgbé ló ti sú, gbogbo àwọn ọ̀rẹ́ ló ti sú. Ọlọ́bà ní tọ́ bá wá kanáà ìgìdá pé wọ́n yá, wọ́n ti gbé gbogbo ògbésẹ̀. Àwọn ènìyàn ní àyà mọ̀ṣúrútù àti gbé gbogbo ògbésẹ̀ pé a gbọ́dọ̀ yà náà ni. Ọlọ́bà ní tọ́ tẹ́ bá wáyà, yúgìní láhù kúlẹ̀ min sáàtì. Inú buháyọ̀ Ọlọ́run ọbọ̀ ọ̀rọ̀ oníkálukú lọ́rọ̀. Tọ́kùn àtòbí bá pínyà látàrí pé gbogbo bí wọ́n se ṣàtúnṣe wọ́n se kò se tọ́, Ọlọ́run ọbọ̀ ọ̀rọ̀ oníkálukú lọ́rọ̀. Ọkùnrin ọlọ́fun níyàwó orí irú tiẹ̀, obìnrin ọlọ́sí fún náà lọ́kọ̀ rí. Ṣùgbọ́n àwọn olùmọ́ní tá a bá ti ṣàtúnṣe tá a sì páyọ̀ Ọlọ́run ni o. Ṣùgbọ́n tí ó bá páyọ̀ Ọlọ́run, obìnrin ọ̀páyọ̀ Ọlọ́run fìtínà ọkọ rẹ̀, ọkọ bá kọ́ ọlẹ̀ yóò ra rẹ̀ o. Ọkùnrin tó náà sí wọn pé mo kú ti lówó lọ, wọn bá kọ́ ọlẹ́ ń fẹ́ mi. Ìdí ni tó fi jẹ́ pé ọmọ àmà dáná rú kó lè kó obìnrin lẹ̀. Ọlọ́run ọbọ̀ gbéyàwó rú tiẹ̀ kan. Ṣe bọ́ọ̀ nẹ nìkan ni wà láwàáyẹ tí wọ́n náà wọ́n náà ni ọ wà. Ikú máa ṣẹlẹ̀. Ọlọ́run níjà rí o, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ wà láì tóbi Ọyọ ẹgbà sọ́kọ. Wà láì ẹnìkan ní Kaduna, reality ni o. Pé à ń se súlùhù, ọ̀rọ̀ tí ó sì sọ ìyọ̀bá láàárín gbọdọ̀ wí kún mú bá lé. Ìyàwó tilẹ̀kùn mọ́kàn sì ti ẹ̀gbà fún ọmọ sọ́jà. Wà láà ó sì lù ọkọ̀ fá. Tó àwọn lọ ṣe súlù ní àbẹ́rẹ̀ pé kí lọkọ̀ náà ti dánwó tẹ́lẹ̀, ṣùgbọ́n sí sí pọ́rùn náà ti lu ẹnìkan tẹ́lẹ̀. Sọ́lọ̀ bí síkà ọlọ́ọ̀bá ní ṣùgbọ́n tí ẹ bá páyọ̀ ọlọ́ọ̀ tó kàn náà gìdá pé wọ́n gbọ́dọ̀ pín yà tó, Ọlọ́run ọbọ̀ ọ̀rọ̀ oníkálukú lọ́rọ̀. Àwọn olùmọ́ni tọ́bá wá dípà sí gbogbo súlùhù, inú àwọn súlù inú rẹ̀ lọ ìtọ́lọ̀ bá ti sọ fún wa nínú níbẹ̀rẹ̀ súra o, inú àwọn ìgbésẹ̀ tá a gbè ò ní pé fẹ́ ìzú hunna, ìwọ ọkùnrin tó bá fura pé arábìnrin títí ẹ ti fẹ́ ga ju tiẹ̀ lọ́nu ilé, kò fẹ́ gbọ́rọ̀ sí ọ lẹ́nu mọ́, ṣe wá sí fún Wáàsí fún pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni o. Torí lómi ọmọ àmọ́ máa ṣe wáàsí bóbi ò ṣe ní gbọ́ gan ni. Ọlọ́ tẹ̀fsíìrì kan gbọ́n tí wọ́n wí. Èyí ṣe wáàsí o. Ọ̀ ń tọ́já lèyìn pé jókòó lásìkò tí ó gbọ́. Àmọ́ ó sì nǹkan ẹ̀ àti gbọ́ ọ jẹ́ lọ kàlùkùránì ẹni tí obìnrin tí ń ṣe bẹ́ẹ̀ iná ní ọwọ́ obìnrin náà sì wọ́n náà àṣetánì àwọn ọmọ gbé sí lọ́kàn pé tọ̀ bọ́bá jẹ́ iná kan tí ń wọ̀ látara rẹ̀ mo ṣe tán. Wà láì obìnrin mi máa sọ bẹ́ẹ̀. Tọ́ bá jẹ́ torí ìtì ẹni fi wọná mo ṣe tán. Ẹsẹ̀ rú bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó tutù fún ọ̀rọ̀ tó jẹ́ pé bóun ó sì sọ fún wọn tí wọ́n gbà tọ́ bá jẹ́ wọ́n ní fíra rẹ̀ sípò rẹ̀. Ọlọ́ba ní ẹsẹ̀ wáàzì fún fún ìdò hun náà tí ẹ bá ṣe wáàzì fún tí ó bá gbọ́ wájúrú hun náà fílmà bọ́ dìrì ẹ yóò dì sóbìnrin lórí ibùsùn. Tí ó bá gbọ́ Ọlọ́run bá ní wọ́dùrìbò hun náà ṣẹ̀rí ayọ̀ ń dákọ́ ọ̀nà obìnrin ṣùgbọ́n ànẹ́bí ní pẹ̀lú mọ́jẹ̀mú. Àwọn kọ́ dọ́rban gairọ̀ mo bá rẹ̀ nínà tọ́ náà tí ọ gbọ́dọ̀ dápa sí ilá. Ọkàn mi subhanallah yóò nà obìnrin òun náà ni ó sì tó gbé lọ hospital. Yóò wá máa fi yán gan mọ́ náà mo sì gbé lọ hospital. Láìláha illallah. Annabi ni ulaika laysa bi khiyarikum. Ó ní gbogbo ẹni tí nù obìnrin nù wa kò sínú àwọn ẹni tí Ọlọ́run ọba ṣe lásàyà nù wa wọ́n ṣe ní eré nù wa o. Ẹlẹ́ẹ̀kejì annabi ní ọ gbọ́dọ̀ ná lójú. 99% ẹni tí nù obìnrin ojú ní kọ́kọ́ gbá. Ojú rẹ̀ mọ́ fọ́ létí. Láìláha illallah. Annabi lẹ́lẹ̀kẹta wà látùkọ́ bẹ̀ ọ̀wá tún gbọdọ̀ máa sọ̀rọ̀ tí ọ̀ dá sí. Ọ̀nà bó ń se ń bú bàbá rẹ̀ ló ń bú ya rẹ̀. Là ọlọ́ọ̀bá lọ gbọdọ̀ síbẹ̀. Tí a bá gbégbèsẹ̀ yìí tátùn sí ọ̀bá se gbogbo ilé láàárín tọkọtaya nìkan ni. Áyà tí wáyé àwọn àgbégbèsẹ̀ ìkejì wọn náà ni pé àwọn tí wọ́n já wọn alábàgbé ẹbí ara tí wọ́n fura àárín lágbájá àti làkásẹ́gbè ọmọ tó wọn wá ní kọ́wọ́ lẹ́rán. Kí wọ́n mọ̀ wọ̀n pé òun ló kú mọ̀. Torí pé máa ṣẹlẹ̀ pàápàá jùlọ kọ́lọ̀ ọba kó bùn kùá. Pàápàá jùlọ tọ́lọ̀ bá bú ọ láti rí ẹ̀ ń rí jẹ ń rí mu. Ẹnìkan bẹ tọ́jẹ́ pé kẹ́ni má ní dùn láàmú o. Níjọ́ tó bá ti gbọ́ pẹ̀ ń já àbùsẹ́bùsẹ́ lọ́dọ̀ ti ẹnu. Ẹ jẹ́ fi wọ́n lẹ̀ wọ́n bá lura wọn pa. Ńgbà tí ń dùn táwọn sọ fún. Yorùbá ló níyùn o. Pé ńgbà tí ń dùn ta lọ́gbọ́n wọn ta ni àwọn máa dá sí wọn ní ìsìn tó di fìtínà? Là. Ọlọ́wọ́ bá ní fàìní khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan yuwaffiqillahu baynahuma. Tẹ́ ẹ bá páyà pé àwọn tọkọtaya yìí àárín wọn yóò ní tó ó ti dàrú o. Ọlọ́wọ́ bá ní ẹwà hakaman ẹn tó pé lọ́gbọ́n nínú ẹbí ọkọ, ẹn tó pé lọ́gbọ́n nínú ẹbí ìyàwó. Àwọn olùmọ́ní tó pé lọ́gbọ́n àkọ́kọ́ lọ́jọ́ orí rẹ̀, ẹ̀ẹ̀kejì tó sì ní mọ́ nípa ẹ̀sìn tó nípa ayọ̀ lọ. Torí ń gbà mí wà láyé àwọn ẹlòmíì ta ni wọ́n wá sátúnṣe àwọn wọ́n tún dà nǹkan rú o. Ọkọ ti sẹ́ tẹ́lẹ̀ náà, ìyẹn sáìdì ìyàwó nù, ó ti ní tọkọ ti se fún tẹ́lẹ̀ náà, wọ́n wá ní wọ́n wá se súlùhù. Tọ́ba dé ìgbà náà ọkọ̀ ò se dáadáa rí pé sórí wọ gan àtijọ́ tá a ti fọmọ fún ọ yóò wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sọ́kọ̀. Ẹ dákun sátún sí òsè. Àbí lágbọn ìyàwó, lágbọn ọkọ, nǹkan kan wà tíyàwó ti se fún tẹ́lẹ̀, òun lẹ́wà ní ọwá se sùúrù kò sí níbẹ̀rù Ọlọ́run. Pé sórí wọ àtijọ́ tó ti wọnú ilé sùúrù wọn ni wá sí ọgbó ó díjọ́ tó délé mi. Ẹ̀gbọ́n kan sí sùúrù lè lè automatically kò ní wà just níbi ìdájọ́ tó fẹ́ sí. Ọlọ́ọ̀bá ní a sì àṣàyàn ní ìdílé tó fi jẹ́ pé Abu Shaka Abubakar al-Jazairi, ọ̀kan náà àwọn àfáàní ní masalasi Annabi sallallahu alaihi wasallam, ó ní tí wọ́n bá fẹ́ ṣe súlùhù kò sí tó burú. Ẹbí oníkálùkù léèrè ta lọ fẹ́ ká pẹ̀lú ẹbí rẹ̀. Ìwọ ọkọ, a fẹ́ pé ìjókòó, a pé ẹ̀yin méjèèjì, a sì fẹ́ ká ní àwọn ẹnìkan láti lẹ́yìn ta lọ fẹ́ kọ́ wá nú ẹbí rẹ̀ kó wọ́n sọ. Tó dẹ́ tí ẹ̀yìn lè máa rò pọ̀ ló fi tọ́ sí jù. Ọkọ mọ̀ pé tẹ́lẹ̀ bá dé yóò tún dárù sí ni. Kọ́ sọ pé àà lágbájá ni ẹ̀ránṣẹ́ sí. Ìwọ ìyàwó, ká pé bàbá rẹ̀. Wà lẹ́ òbí mi ò ní ẹmọ́ pé bá mi. Àbúrò bàbá wa tí wọ́n bẹ ní ẹlọ ké sí. Tọrọ mọ̀ pé tí bàbá bá dé, bàbá ó tún dáná kùn ni. Bàbá ti ní nǹkan kan tí ń sọ láì dá lórí ọkọ rẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹwà tó ní kí bàbọ̀ wá ṣe sùúrù yọ dárù. Tí wọ́n bá wá ṣe sùúrù, ọlọ́ọ̀bá ní àwọn tí wọ́n wá sàtúnṣe, tí wọ́n bá fẹ́ dáadáa, ọlọ́ọ̀bó fi wọ́n ṣe kò ń jẹ́ wọ́n rátúnṣe sí. Tí wọ́n bá gbé gbèsè ilé náà kò se, gbogbo àwọn tí wọ́n dá sí dá sí kò se. Ọwá dé pé wọ́n débi pé yàtà fara kan wọ́n gbọ́dọ̀ pín yà náà tọ́ ọwá ní mọ́jẹ́mù. Èyàn kan sàdédé sọ pé obìnrin sẹ́mi mọ́ kọ́ lẹ̀ o. Kìí ṣe báwọn. Ó lásìkò tó lè kọ obìnrin sílẹ̀ inú sẹ̀ríà. Inú rẹ̀ àkọ́kọ́, tóbi ń bá ń se nǹkan oṣù lọ, ọgbọ́dọ̀ kọ́lẹ̀ o. Haramu nínú Islam o. Ẹn tó bá se bẹ́ẹ̀ sẹ́lọ̀. Nítorí ìdílé bínú se bó ti léwu kínú ó bí ọ tó, rántí stéètì wo níyàwó rẹ̀ wà nípa purity. Sọmọ ìyẹn ní pé kò sínú kìí sásìkò tí ń se nǹkan oṣù rẹ̀ lọ ni àbí ń se nǹkan oṣù lọ. Tí ń bá ń se nǹkan oṣù lọ kọ̀tọ́kọ̀ kọ́ lẹ́nu sẹ̀rí àwọ̀tọ́ bá se bẹ́ẹ̀, Ọlọ́run ọba bínú sí ọ. Kọ́dà àwọn olùmọ́ní tó bá jẹ́ ń bí òfin sẹ̀rí àti ń ṣiṣẹ́ ni wọ́n dá sẹ̀rí àfún ipò òfòfin Ọlọ́run ọba se yẹ̀yẹ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, tí ọba sínú haidọ̀ ó ti mára, kò gbọ́dọ̀ jẹ́ pé o ti súnmọ́ lẹ́yìn ìgbà tó se haidọ̀ alákọ̀ọ́kọ́ tó se tán. Kò gbọ́dọ̀ jẹ́ pé o ti súnmọ́ nù rẹ̀. Ẹlòmí ó súnmọ́ obìnrin lálẹ́, yóò sì kọ́ lẹ̀ láàárọ̀. Láìláha ìlàlá. Ṣẹ̀rí ọ̀faramọ́ o, ṣẹ̀rí ọ̀faramọ́, àfi pẹ̀lú mọ́jẹ́mù, ilá ìdá tàbáyánà alhamlu, àfi kọ́ jẹ́ póbìnrin náà àti mọ́ pó lóyún. Bọ́kọ̀ rẹ̀ bá súnmọ́ láàárọ̀ tó kọ́ọ́lẹ̀, kò sí tó burú, torí pé ó ti ní táìmù tí ó parí ìdá rẹ̀, ọ̀nà nígbà ọba bímọ. Àmọ́ pó súnmọ́bìnrin láàárọ̀ àbó súnmọ́ lọ́sẹ̀ tó kọjá, kò tí ì se àìdọ́ mi, ọwá lọ kọ́ọ́lẹ̀, ọsẹ lọ́hun, ṣẹ̀rí ọ̀faramọ́. Ọgbọ́dọ̀ mú sùúrù jó dìgbà tó bá se ẹ̀jẹ̀ mi, tó bá se haidọ̀ mi, tó bá parí haidọ̀ tó mára, ìgbà náà kọ wá lọ kọ́lẹ̀. Kọ́lákọ̀ bá jùsù kan ló kù, àná lọ parí haidọ̀ rẹ̀, òní ló súnmọ́ ló múnú bí ọlẹ́rọ̀lẹ̀, ọgbọ́dọ̀ kọ́lẹ̀ o. Ló fi ṣẹ̀rí àánú. Ọgbọ́dọ̀ se sùúrù ó dìgbà tó bá parí, tó bá sẹ̀sẹ̀ tó se haidọ̀ mi, tó bá se haidọ̀ tó parí haidọ̀ wà lọ kọ́lẹ̀ ń gbà náà. Torí lọ́lọ́ bá sọ ní alukọ̀rọ̀ ní fatọ́lẹ̀kọ̀ hunna lè ìdá ti hinna wà á sùn ìdá, ẹkọ̀ wọn lẹ́ ń gbà wọn lè se ìdá. Gbogbo ilé làwọn olùmọ́sí láláyè. Ẹlẹ́ẹ̀kẹta inú májẹ́mù, kíkọ́ ọlẹ̀ tó kọ́ ọlẹ̀ pẹ̀lú gbólò mọ́kọ́ ọlẹ̀ lẹ́ẹ̀kan lọ́gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ̀. Yálà mọ́kọ́ ọlẹ̀ ẹ̀kan náà ló wí, ẹ̀kan náà lákàkún, àbí mọ́kọ́ ọlẹ̀ ní kíkọ́ ẹ̀yọ̀ kan ọ̀yàn ó clear. Àmọ́ tó ọba ilé lọ kọ́ ọlẹ̀ nígbà àgbà torí inú bí ọ, àwọn jama wọ́n ni so sẹ́kì dúbú ẹgbẹ̀rún mọ́kọ́ ọlẹ̀ lọ́dọ̀ àwọn ìmáàmù Malik ní ìtọ́jẹ́ pé nínú fi wọn tí wọ́n fi ń dájọ́ kóòtù wọn bí tó bá jẹ́ pé wọ́n ṣe ìdájọ́ orú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá lóun kọ ìyàwó rẹ̀ lẹ́ni sẹ́kì dùbú, ìmáàmù Malik ní taasi ayọ̀ mẹ́ta nìkan aka ó ti kọ obìnrin lẹ́lẹ́mẹ́ta inú 1,000 tábáyọ mẹ́ta mélòó ló kù? 997. Ọ̀la áwà sí ọ̀rẹ́ 997 fún kíkọ́ ọlẹ́tọ̀ èyí tó lé nínú tọ́lọ̀ ní ọkọ̀ ọlẹ́hun, ó níwájú kóòtù láti ti ẹgbà òun fún. Ibi tí mò ń lọ ní pé ẹwò gbésẹ̀ ti ṣe rẹ̀ ní agbéká tó lè kọ obìnrin lẹ̀. Wà láì tó bá jẹ́ pé a lè máa ṣe sùúrù bẹ́ẹ̀, more than 90% igi tí ń tú ò ní tú. Torí pé kí ní máa fa ipẹ́ mọ̀kọ́ ọlẹ̀ inú bíbí náà ni wọ́n á ní ojú òde fóṣù kan, bó ti léwu kọ́kàn rẹ̀ ògbóná tó yọ́rọ̀ kó tó dòsì kan, tó bá wá kanra ìgìdá ọgbọ́dọ̀ kọ́ọ̀lẹ̀. Gbogbo ilé ó se àsìkò tó mára ní gbogbo ẹ̀ ọkọ̀ọ́lẹ̀ pẹ̀lú gbónà nǹkan. Ọlọ́run bá wá sí wá lójú kòkòrò, kò sí lọ́rùn àyàn o. Ọlọ́run bá ní tẹ́ bá kọ̀ǹklúdì pé gbọ́dọ̀ kó obìnrin lẹ̀, famati'uhunna wasarrihuhunna sarahan jamila. Ọlọ́run bá ní ìtọ́lọ́run bá fi páyín láti tó se yín lójú kòkòrò, mati'uhunna, ẹ̀kẹ́ àwọn obìnrin. Àwọn olùmọ́ní ìtumọ̀ rẹ̀ ní pé fún ní dúkìá kan. Ìtọ́ mọ́ gbọ́dọ̀ kọ́lẹ̀ wá nǹkan kan funfun lẹ́bùn tó jọjú.
Wasarrihuhunna sarahan jamila. Ẹ wá sọ wọ́n lẹ̀ ní sísọ wọ́n lẹ̀ dáadáa. Rántí pé ó ṣeé ṣe ọmọ ẹnìkan lọ́wọ́ lọ́dọ̀ tí ọmọ ẹtì wọ́n náà wẹ̀dọ̀ ẹlòmí o. Ìwọ lọkọ lónìí, ìwọ bàbá ìyàwó lọ́la o. Bọ́n bá ń ṣe fẹ́ wọ́n sí ọmọ rẹ sí ọmọ ẹlòmí bẹ́ẹ̀. Ọlọ́run bá ní wasarrihuhunna sarahan jamila. Ìdí yìí tó fi jẹ́ pé a rí nú àwọn judiciaries mi ní àwọn countries, Muslim countries mi, tó jẹ́ pé èyí ìtọ́lọ́wọ́n bá kàn ṣe lójú kòkòrò àwọn sí lọ́rùn àyàn tó bá kó obìnrin lẹ̀ yóò ní tó fún. Torí pé ọ wá dependent lórí rẹ̀ ni. Tó bá fi ilẹ̀ ní sí kó tó rí kan sí kan sọ fẹ́ kọ́ra rẹ̀ ni. Sẹ́rànù lọ fi ọmọ ṣe ni. Ọlọ́ba ní sọ́rí ìhun na sara an jamila. Tó bá wá lọ kọ́ lẹ́tàn kò wá tí parí o, kíkọ ẹyọ kan ó tó láǹfààní àti kọ́ọ́lẹ̀ méjì míì tẹ́ bá padà. Alkurani wa ni tó bá kò bìnrin lẹ̀, askinu hunna min haithu sakantum min wujdikum. In bí o ń gbé inú ilé tó ń gbé, inú rẹ̀ náà ní ọmọ gbé o. Ìwọ lọ gbálé fún. Kìí sí lànà Ìsìláàmù pé ọkọ̀ lẹ̀ pé kọrí lè yín. Ìbò yóò sọ oṣù 3 nù ilé rẹ̀. Oṣù 3 ọmọ bọ̀ o. Ó mójútó àlàáfíà rẹ̀ o. Inú oṣù 3 yìí, gbogbo tó bá ní bùkátà sí bí fúl ìyàwó rẹ̀ ó se fún, ṣùgbọ́n ọ̀gbọ̀dọ̀ súnmọ́. Ṣùgbọ́n ọ̀gbọ̀dọ̀ súnmọ́. Ebi ọlọ́kọ̀ọ́lẹ̀ ọgbọ́dọ̀ mọ̀ sàwọn ẹ̀tọ́, ṣùgbọ́n ọ̀gbọ̀dọ̀ súnmọ́. Apákanú àwọn fúkọ̀ha ní tó bá ilé ti súnmọ́ ọ̀dá padànù, ó ti pé padànù. Tó bá wá se bẹ́ẹ̀, gbogbo ògbésẹ̀ ìlà ti tẹ̀lé, ọwá se bẹ́ẹ̀ oṣù 3 àbẹ́jẹ̀ 3, ó ronú pé kọ́ ọgbobìnrin náà padà. Àwọn olùmọ́ni tó fi parí ìdá rẹ̀ tí è lọ, in tó súnmọ́ jù náà ni pé ẹ̀ lè gbé mọ́ láíláí. Ẹjọ́ gbénu ilé kan náà oṣù 3, ó ronú pé ikọ̀ wá in ti ń gbóná lọ́kàn rẹ̀ wò tútù nípa obìnrin kò sáǹfààní pé kẹjọ gbé mọ́ bẹ́ẹ̀ gbé fún 30 years ẹ̀ lè rẹ̀. Gbogbo gbésẹ̀ ìṣẹ̀rí àtẹ̀lé. Ọlọ́ọ̀bá wa ní wọ́n ń yẹ tàfàràkà tó bá wá kan pé wọ́n gbọ́dọ̀ pín ká o. Ọlọ́ọ̀bá ní yóò ní láhù kúlẹ̀ min sáàtì. Ọlọ́run ọba yóò rọ oníkálukú lọ́rọ̀ àti ọkọ àti ìyàwó. Ṣe wàkánà láhù wá sí àn alima, Ọlọ́run ọba wá sí àn hakima. Ọlọ́run ọba, ọba tó rọrọ̀ ni, ọba tó sì pè lọ́gbọ́n ni. Gbogbo òfin Ọlọ́run ọba ó kún fún ọgbọ́n. Ìta ń pè ní hakim, òun náà ni pé wọ́dọ̀ ṣe fi mahali aláìkọ̀bíhì, ká fi nǹkan sáàyè rẹ̀ tọ́tọ́ sí. Tá a bá fi nǹkan sáàyè rẹ̀ tọ́tọ́ sí, wọ́n ni a ṣe hikima. Bó sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ bá gbé kalẹ̀ bó ṣe dáa, wọ́n lò lo hikima. Ìwà tó bá wù tó wù dáadáa, wọ́n lò lo hikima. Ọlọ́ba ni ẹ mọ̀ pé Ọlọ́run bá gbogbo òfin tó gbé kalẹ̀ yìí o, wàláhì pẹ̀lú ọgbọ́n tó pè ní. Láàkà ìtì ẹ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn lè kúrú láti realize hikima ti bẹ́ẹ̀bẹ́, ṣùgbọ́n ọlọ́ba mọ̀ pé hikima ń bẹ́ẹ̀bẹ́. Nítorí ìdílé aya ó se wáàsì fọ́kùnrin, ó sì se wáàsì fóbi o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ ìtọ́lọ́wọ́ bá fi so wá pọ̀, òun náà ni pé ká jẹ́ tí ń páyọ̀ Ọlọ́run, kọ́lọ̀wọ́n bó jogún páyọ̀ Ọlọ́run bá fún gbogbo wa. Inṣàlá áàdù báyìí kí ọlọ́ba kí ọ sọ wájú ọ̀la lọ. Tó bá di ọ̀la tẹ̀síwájú nínú aya tí ọlọ́ba tẹ̀síwájú nínú àwọn àlàyé tó farajọ àwọn ilé kọlọ̀bọ̀ sọ wájú ọ̀la náà lọ inṣàlá. Wọ́n rò pé inṣàlá ní àlejò pàtàkì, àwọn ọba wa tí a ṣàdúrà fún níbẹ̀rẹ̀, bóyá inṣàlá wọn ní gbọ́dọ̀ nǹkan tàbí méjì tí wọ́n ní ó fà inṣàlá. Ẹ bá wa sọ̀rọ̀ àyànjú inṣàlá. Ọba barakallahu fikum.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fi kíkí ti ẹ̀sìn Islam kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí Ọlọ́run ní kí a lè máa wá síbi tafsiri. Àìní lè máa wá ọlọ́ọ̀bọ̀ ní fi sí wa lọ́kàn. Àlàáfíà àti azìkí tí a máa fi gbàwẹ̀, tá a fi máa darí ilé wa, tá a fi máa jọkọ lórí àwọn aya wa, Ọlọ́run bọ̀ ní fi wọ́n wá. A dúpẹ́ fún àwọn àfáà wa doctor. Ọlọ́run ọba yóò fún wọn ní àlékún ìmọ̀, ìmọ̀ tí wọ́n ní Ọlọ́run ní fi ìbàjẹ́ kan, Ọlọ́run bó fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà bí àwọn ṣe nímọ̀ inṣàlá àwọn ọmọ wọn títí àwọn ọmọ wọn jù tí wọ́n lọ inṣàlá. Gbogbo àwọn tá à ń ṣe kòkárí níbi Ọ̀rọ̀ tafsiri àti ọ̀rọ̀ Nurudini, Ọlọ́run ọba yóò san kálukú lẹ́san rẹ̀. Ọlọ́run ọba ò ní fi dùn wọ́n. Ọlọ́run ọba ò sì ní jẹ́ kí á jọra wa lójú. Ọlọ́run ọba kò ní jẹ́ ká fi jọra lójú, ká fi ṣe ká fi da ládàtọ̀ ẹ̀ kárí nù. Ọlọ́run ọba, Ramadan yìí, Ọlọ́run ọba ò ní ṣe ní àṣemọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ Ramadan la ṣe insha Allah. Alhamdulillah. Ẹ ṣé.
Ṣé a ní bèèrè kàkà méjì? Naam. Naam.
Lórí àṣedọ́gba tí ẹ sọ, èèyàn ló níyàwó méjì.
Naam. Naam. Ẹ ti bèèrè yín ọjà yìí.
Èèyàn ló níyàwó méjì.
Naam.
Nínú àwọn méjèèjì, eléyìí tóhun bá jí, yóò tún lè rẹ̀ sí, yóò ṣe gbogbo yóò ṣe gbogbo tí ó ṣe.
Naam. Ẹ̀.
Eléyìí kúmọ́ yóò mọ̀ owó tí ẹ̀ ràn.
Ẹ̀.
Àwọn aṣọ sọ́sọ́ kò tí kò sáyì padà. Ẹ sì nífẹ̀ẹ́ arábìnrin yẹn fẹ́ kẹ́ ẹjọ́ túká.
Ẹ̀.
Ṣé ń bẹnu àṣedọ́gba tí Ọlọ́run bá bóyàn láti fi kéèyàn gba oníṣẹ́ fún ẹni tó ń lè jára mọ́ tiẹ̀, torí pé kí ni àìmọ́ jára mọ́ tiẹ̀ ń fa ìrẹ̀wẹ̀sì ìfẹ́ lọ́kàn ọkọ náà ní ìbéèrè ní àtàwọn kan náà.
Naam. Fine. Àkọ́kọ́ ni pé àlébù gbá lọ jẹ́ lára obìnrin tí ọba ní mara. Generally, èèyàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ọba ní mara àlébù ni, pàápàá jùlọ lọ́dọ̀ obìnrin. Nítorí ìdí eléyìí, irú obìnrin bẹ́ẹ̀ ìtọ́ gbọ́dọ̀ yé ni. Ṣùgbọ́n gbà mí ìmọ̀ tí wọ́ wá ní láti ibi tó ti gbé dàgbà. Kọ̀mọ́lá ń lé wọn kí wọ́n ní ọgbálẹ̀. Kọ̀mọ́lá ń lé wọn kí wọ́n ní ẹ̀yìn gbábọ́ síbẹ̀ wọn. Kọ̀mọ́lá. Ǹjẹ́ ọba délé ọkọ nù ń gbà mí. Tí bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀ àwọn méjì ni. Tí mo wá lè ti torí bẹ́ẹ̀ gba ọmọ ọ̀dọ̀fẹ́ nìkan kí n má gba ọmọ ọ̀dọ̀fẹ́ nìkejì? Kẹ́nìkejì ọba ní bínú. Tí ẹ gbàgbọ́ yìí mi? Mọ́ pọ̀ tẹ́ ń sọ. Àà kẹ́nìkejì ọba ní bínú. Torí pé responsibility obìnrin. Mo rò pé torí pé ó ṣeéṣe obìnrin òun lè rò pé Alhamdulillah tó bá wà reasonable pẹ̀lú tí logical ní tẹ́ sọ, òun lè gbà. Òun lè pé Alhamdulillah òun sẹ̀ tó pé dé pé òun ò nídìí ọmọ ọ̀dọ̀. Ṣùgbọ́n yóò fi sọ̀rọ̀ sí àìlẹ́njọ́ mi àbí ìyàwó rẹ̀ gbẹ́ tí ò tẹ̀ lè dá lé gbá tí àfi tí wọ́n bá bá wẹ́n tí ó gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó lè fara mọ́, torí pé tíṣẹ̀rí à ń sọ gbogbo tí ń ṣẹlẹ̀ ní pé láàárín tọkọtaya máa wo kí ni ò ní dálérú. Ṣé tó ọba gba ọmọ ọ̀dọ̀ fẹ́ nìkan, sẹ́nìkejì ó fara mọ́, kò ní díjà. Tó bá jẹ́ pé kò ní díjà, kò sí tó burú. Ṣùgbọ́n tó bá fi lè jẹ́ pé yóò di fìtínà, mọ́ sí èyí tí ó ṣe ntọ́tọ̀ náà lọ́ọ̀mà tẹnumọ́ kò sí ntọ́tọ̀, torí pé òun ló bùkù. Ọ̀wá ní títorí pé ó bùkù kan wá tó fara ní ẹlòmíì. Torí pé ẹn tí ń gbà tẹ́lẹ̀, ńgbà ó ti rí pé òun náà ní gbà mọ́. Ẹn tí ń gbà tẹ́lẹ̀ tó ń sẹ́yìn rí kan pé kan gbà, òun náà ní gbà pé òun ṣe torí tẹ́mi gbà ní òjẹ́mi ò ní ìdí ẹn tí ọmọ bá ń ṣiṣẹ́ ilé, òun náà bá pátì. Bó lẹ́yìn àwọn àṣẹ sọ́wọ́ ni a ìwọ́n tó ti gbà tẹ́lẹ̀ ọwọ́ àyọrẹ́ sí pé ọgbọ́dọ̀ máa gbà. Àṣẹ́rú lòun ni. Nítorí délé ẹn tó kù díẹ̀ káàtó lábàwí. Ṣùgbọ́n tó pé bá sínú kó ń wà bọ́yàn tó ń gba méjèèjì fún wọn, kò sí tó burú. Àwọn fúkàwà sọ̀rọ̀ tó pọ̀ lórí pé kò sí tó burú tó ọba lágbára àti gbọmọ ọ̀dọ̀ tí ọmọ báyàwó rẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ jẹ́mù, kò sí tó burú. Ṣùgbọ́n kéèyàn wá lẹ́wọ̀n gbà fún kan kò gbà fún kejì, ó súnmọ́ kọ́ jẹ́ pé fìtínà ni ọ̀dà alẹ́ nù lé rẹ̀ o. Wallahu ta'ala alam. Náà alaikum salam.
Nígbà tá à ń ṣàlàyé nípa kíkọ obìnrin sílẹ̀ pé èèyàn lè kọ obìnrin sílẹ̀ kò ní kó jáde nílé. Ǹjẹ́ nínú ṣẹ̀ríà, ǹjẹ́ nǹkan kan bẹ tóbìnrin lè ṣe tó yẹ pé kò ní wàrántí pé èèyàn tẹ̀ wí pé àsìkò kan tó yẹ pé wọ́n bá ti ṣe gbàrà èèyàn kọ̀ sílẹ̀ tí wáyé tó tí ó jáde? Àwọn pírífílẹ́jì àwọn àsọsíwájú tá a sọ pé Ọlọ́run ní ká ṣe sùúrù àbí pé ká wò ó ká wò ó lè gbà tí a lè wò.
Inú gbogbo tí èmì rí kànú ọ̀rọ̀ àwọn olùmọ̀ pátá, ìrìn bí kan tí wọ́n sọ pé ẹ̀sẹ̀ kan wá tó bí lè ṣe tó jẹ́ pé a ní wo àsìkò tíṣẹ̀rí à ní àkọọ́lẹ̀ ká tó kọ́ọ̀lẹ̀. Aláhùnmá àfẹ́yọ̀ kan ṣoṣo tí mo ń wò, òun náà ní pé tọba ṣe rí dá, tọba lóhun òsè Ìsìláàmù mọ́, tọba lóhun òsè Ìsìláàmù mọ́, in ló ṣe rí dá, eléhùn ó ti yàtọ̀. Torí pé automatically eléhùn gan ó ti já okun ìgì láàárín yìí náà. Bó lọ kọ́lẹ̀, bó lọ kọ́lẹ̀ gan, ìyàwó rẹ̀ ṣe rí dá, ló fi ń ṣẹ̀rí àmọ̀ ìdájọ́ ẹni tó ṣe rí dá. Wọ́n jẹ́ bá sí pé pẹ́sẹ̀ kan lọ́wọ́ sí ló jẹ́ ní òjé ń lè ṣe sùúrù. Èmi ọmọ ẹ̀sẹ̀ kan tí wọ́n ló bẹ̀rẹ̀ lè ṣe tó fi lè ṣe sùúrù kọ tẹ̀lé tí àsìkò tí ṣẹ̀rí àní ń ló lè kọ́lẹ̀.
Ayakala.
Kí wá ní ìdájọ́ àwọn tí wọ́n ń gbẹ́jọ́ pé Muslim náà àwọn ṣe Christian?
Táì, àwọn tí wọ́n gbẹ́jọ́ wá pé Muslim làwọn ìyàwó wọn ń se Kírísítẹ́nì, ọ yàtọ̀. Ẹn tí ó se Ìsìláàmù tẹ́lẹ̀ ọ yàtọ̀ sẹ́ni tí ń se Ìsìláàmù tó ní ìse mọ́. Mo rò pé ṣẹ̀rí àfaramọ́ náà ayé Alkùránì sọ lórí pé tọ́ba jẹ́ obìnrin Christian àbóbìnrin Yahudi, Mùsùlùmí lè fẹ́ generally. Ṣùgbọ́n pọ̀ àwọn olùmọ́ni Ọlọ́run ọba sọ fún wa nítorí pé ká lè mọ́ pọ̀ tọ́, àmọ́ kìí ṣe tọ́jọ́ ẹn tá a fẹ́ o, kìí ṣe tí ṣẹ̀rí àfẹ́ o. Torí pé ńgbàtọ̀ Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa tó ṣe lẹ́tọ̀ láàárín wa àti àwọn nǹkan sọ̀rọ̀ pé alùkitab oúnjẹ wọn ọtọ́kẹ́ jẹ́ káwọn náà oúnjẹ yín. Ńgbàtọ̀ dórú obìnrin ọ̀hán ni wọlmọ́sọ̀nàtù mínàlmọ́mìnàtì, ọlọ́ba ọkọ̀ ti síwájú kẹfẹ́ àwọn obìnrin tí wọ́n lẹ́kọ̀ọ́ tí wọ́n kóra ró inú àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́wà ní lẹ́yìn náà nú àwọn kí ni alul kìtàbí. Àwọn olùmọ̀ níbi ìgbà tọ́lọ̀ máa ń bá wá sí tí máa ń bá wá ṣe ń pè ní hannun kan mai sanda, kí ọ gbọ́dọ̀ rí olùgbàgbọ́ òdodo ńlẹ̀ kó lọ fẹ́fẹ́ Kírísítẹ́nì. Mo rò pé nítorí bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn olùmọ̀ gẹ́gẹ́ àwọn ṣẹ́kàlùbánì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sọ pé kìí ṣe tí sẹ̀ríà ẹ̀ǹkọ́rí, ṣùgbọ́n téèyàn bá ṣe òun ló forí ara rẹ̀ fá wàhálà, kò sí ní tá a fẹ́ sí sí. Ṣùgbọ́n wá burú jù pàápàá jùlọ lóde ìsìn tó jẹ́ pé kọ́ntánpóná ló ń kálukú bára wọn sí. In tó ṣẹlẹ̀ ìwádìí tó pa àwọn èèyàn sí pé ọ̀pọ̀ àwọn òmíì wọ́n ní àlébù kan wọ́n fi tí wọ́n sí pé kọ́ lọ fẹ́ mùsùlùmí. Lẹ́tọ́ jẹ́ pé ọ̀pọ̀ rẹ̀ àjẹ́ndà ni ó gbé wá bí ó ṣe dálé rẹ̀ rú. Kọ́dà tọ́bá ṣe ẹ̀mọ́ nínú ilé rẹ̀ nìkan yóò da fámílì yìí rú gan gbà mí. Nítorí ìdí eléyìí, irú obìnrin wo lọ ń wá nù mùsùlùmí tí ó sì ná? Irú obìnrin wo lèyìn ó lóhun wá nù mùsùlùmí tí ó lóhun ò rí? Àti nǹkan kan mí ní bẹ lọ́kàn rẹ̀. Kọlọ̀bọ̀ fọkàn wa mọ́jàmá. Wallahu ta'ala alam. Alaikum báyà bèèrè yàn jẹ́ ti kan torí time náà inshallah. Naam.
Ṣé ó wà nínú ṣẹ̀ríà Islam pé after tàti gbogbo àwọn májẹ̀mú pé kó ní sùúrù, kó ṣe gbogbo ẹ̀ náà, obìnrin yẹn ti wá lọ, by after some months ẹni yẹn ṣe wá láti pé ah, mistake mi báyìí, àṣírí kan ṣe tó ń gbé sọ́kàn ẹ̀ tẹ́lẹ̀, ó ṣe wá kúrò ní ibẹ̀, ó dẹ̀ ti wá lọ, ó ti lo 3 months, ó ti wá lọ. Ṣé mo gbọ́ lẹ́ṣọ̀ pé tó máa fẹ́ ru obìnrin bẹ́ẹ̀ pé ó ṣẹ̀ tó máa tún lọ dánú ẹ̀?
Táì, ẹn tó kọ obìnrin lẹ̀ ní kíkọ ẹ̀yọ̀ kan. Obìnrin wa ti parí ìdá rẹ̀, ó ti sẹ̀jẹ̀ mẹ́ta àbóṣoṣù mẹ́ta lẹ́yìn ìgbà tó ti parí. Kò jẹ́ ìyàwó rẹ̀ mọ́. Torí pé ńgbàtọ̀ wà nù ìdá ìyàwó rẹ̀ ni. A lè pè láàbọ̀ ìyàwó rẹ̀. Ìdí tó fi jẹ́ pé tọkùnrin bá kọ obìnrin lẹ̀, obìnrin ní kíkọ́ ọ̀tá a lè pẹ̀rẹ̀ ní padà. Tọkùnrin bá ilé kú tóbìnrin wà nù ìdá, obìnrin ó jogun. Obìnrin yóò jẹ ogun. Torí pé kíkọ́ rẹ̀ ẹni sílẹ̀ tó lè pé padà ní ó still wà híyà tààtà ìsúnmọ́tì, ó still wà lábẹ́ rẹ̀. Ṣùgbọ́n tó bá ilé jẹ́ pé obìnrin ti parí ìdá, tọkọ̀jẹ́yàwó rẹ̀ mọ́ o. Yálà ọkùnrin fura àbọ́kùnrin ò fura, tó rọ́kùnrin míì ń gọ́mẹ̀ bí náà mọ́ sí ìdájọ́ kéèsì àwọn ẹnìkan tí wọ́n gbé wá tó bẹ̀rẹ̀ sí yarí. Òun ti ń tájẹ́ẹ̀tì oṣù 3 ipe tó bá ti kú bí ọ̀sẹ̀ kan òun ní nádùmọ́ ẹ̀dẹ́kì. Àṣé obìnrin ti parí ìdá rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Ìjọ tó gbágbádá dé pé náà ó dẹ̀kì ọba ní ẹni tí ń tí ọ̀nà gọ́mọ̀ ìdá ẹ̀. Èmi ti parí ìdá tọrọ kọjẹ́ ìyàwó rẹ̀ mọ́. Tó bá wá fẹ́ fẹ́, òun náà ṣẹ̀ṣẹ̀ put the application rẹ̀ as everyone. Òun náà ṣẹ̀ṣẹ̀ yóò ṣe apply. Tó bá wo obìnrin kó grant application rẹ̀, tó bá wípé wo èmi ọ̀bọ̀dọ̀ wo pọ̀ mọ́ ẹlòmíì máa fẹ̀, kò sí tó fẹ́ ṣe sí. Torí pé kí ló ń wó tó sùn bẹ́ẹ̀ tí pé. Ṣùgbọ́n tó bá ilé jẹ́ pé ọkọ̀ kíkọ́ ẹlẹ́ẹ̀kẹta ni, eléhùn kò lẹ́tọ́ àti fẹ́ obìnrin mọ́, àyàfi tóbi ń bá lọ́kọ̀ míì. Ọkọ̀ mi ọfẹ́ ọkọ̀ mi ní afẹ́rẹ́ ní ọkọ̀ tìyàwó, kìí ṣe tí wọ́n lọ plánù, kìí ṣe tí wọ́n lọ dọ́gbọ́n sí o. Àà kìí ṣe ọfẹ́ lóòótọ́. Wọ́n wá kọ̀ra wọn lẹ̀. Ọkọ rẹ̀ àkọ́kọ́ tó ti kọ́ lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta wọn, tó bá wá fẹ́ ń gbà náà, Ó lè sí lọ. Tóbìnrin wọn bá nífẹ̀ẹ́ pé òun lè fẹ́, wọ́n lè gbọ́ra wọn yé kí wọ́n tún so igi tuntun mi. Mo rò pé kọlọ̀bọ̀ sàmànà wa. Wallahu ta'ala alam. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا. ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.